Ṣèkan bí ọyẹ́, ó tún ṣòtútù. Bẹ́ẹ̀ ni o. Ẹranko igbó wọn lọ súwa. Bẹ́ẹ̀ ni. Ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò rí. Àmì àṣẹ ìta alámọ̀. Ẹni tí ò ní àpàdánù. Ìbà ó tó tó olú ìmọ̀. Ẹni tí ò ní ọkọ̀ ní nǹkan. Àmì àṣẹ ẹ̀dá. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Mo wá rí fọ́bà tó ní dídá ayé. Ìbàrẹ̀màrẹ́ onígbẹ̀gẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Ee, bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá mi. Àṣẹ ìta alámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ó ní àpàdánù. Àdánù ńlá ló pa láyé lọ́rùn. Ìbà ó tó tó olú ìmọ̀. Àtótó tó morí bá morí bá o. Ẹni tí ó ní ọkọ̀ ní nǹkan. Ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdo. Májẹ̀mú tó buyọ̀já òkun, yanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírímù, ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀ fún ọ, ó gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ohun ẹ̀dá bánu ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ kò lè mọ nǹkan. Ẹni tí ò wá kẹ́ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sanjó nítọ̀hún lọ mú gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlèpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Ìràwọ̀ ń yọ aláìlóǹkà. Òṣùpá ń ṣàtọ̀kùn tó bá dalẹ̀. Ibi gbóná ti rírì. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣèkan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwa. Ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán.
Yes.
Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Kódà kò ríra ẹ̀ pa bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan.
Hallelujah.
Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ o, Ṣẹ̀dá látọ̀run.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni ọmọ Ísírẹ́lì, ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ tí ṣe Jésù Kristi. Ọlọ́run alààyè, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn lógo fún ọwọ́ agbára rẹ. A yìn lógo fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lórí ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga fún ìbùkún ìwọ Ọlọ́run. Gbọ́ fún ìwọ Ọlọ́run tó pa wá mọ́, tó dá wa sí lọ́wọ́ ewu gbogbo. Gbọ́ fún ohun tó ti ṣe. A dúpẹ́ fún ohun tí wàá ṣe ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n kábíyèsí, wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ. Ẹni ọmọ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n la gbéga ní àárọ̀ yìí. A gbé ọ ga fún ohun tó ti ṣe, fún ohun tí wàá tún ṣe lónìí. A dúpẹ́ fọwọ́ agbára rẹ, èyí tí wàá fi kan ayé wa. A dúpẹ́ fún ọwọ́ ògo rẹ, èyí tí wàá fi kan ilé wa. A dúpẹ́ fọwọ́ àánú ńlá, èyí tá ò rí gbà, the hand of your grace, the hand of your mercy that will find us, that will locate us this morning. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe o. Ẹni ọmọ Ísírẹ́lì, gbọ́pẹ́. A dúpẹ́ pé o máa ń gbọ́ àdúrà. A dúpẹ́ pé ò ń gbọ́ wa. A dúpẹ́ pé wàá ṣe ohun tuntun èyí tí ó wù jáde tí gbogbo ayé ó rí inú ayé wa. A dúpẹ́ fún fọwọ́ agbára rẹ. A dúpẹ́ fún sùúrù tí ìwọ Ọlọ́run ní sí wa. Ó ní ó lọ́ra láti bínú. A dúpẹ́ sùúrù rẹ lórí ayé wa. Ọba tó dá wa lẹ́jọ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa. Ó tó fa àánú gbà wá. Ẹni ọmọ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì, gba ìyìn. Ìwọ Jésù, ìwọ la tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ Jésù, ìwọ la gbójú wa sókè sí. Ìwọ Jésù, ìwọ la ké pè. Bóyá nawọ́ agbára jáde, nawọ́ ògo jáde, nawọ́ ẹwà jáde, nawọ́ ìbùkún jáde. A fẹ́ rí ọ, a fẹ́ rí ọ ní agbára ńlá. A fẹ́ rí ọ, ìwọ lóníṣẹ́. A fẹ́ rí ọ ní àárọ̀ yìí. A fẹ́ kó bá gbogbo ọkàn pàdé. A fẹ́ kó bá gbogbo ọkàn gbogbo pàdé. A fẹ́ kó bú jáde. A fẹ́ kó dábìrà gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. A fẹ́ kó ṣe ohun tuntun èyí tí ayé ò rí. A fẹ́ kó ṣe ohun ńlá. A fẹ́ kó mú ìyanu rẹ fi hàn lórí ayé ẹnì kankan. A fẹ́ kó bá gbogbo ọkàn pàdé. A fẹ́ kó tẹrí gbogbo òkùnkùn bá. A fẹ́ kó náwó agbára ńlá. A fẹ́ kó ṣe ohun tuntun kan yìí tí ó wù jáde nísinsìnyí. Olúwa náwó agbára rẹ̀. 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 Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu. Olúwa ṣe ìyanu. Olúwa náwó agbára ńlá. Olúwa náwó agbára ńlá. Bú jáde, bàbá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbèjà wa. Àmín. Bọ́lọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá. Dúpẹ́ fún ìyanu rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ńlá ó mà ṣe. Jésù aláàánú ó mà ṣe o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù aláàánú rẹ. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe. Lift your voice and exalt him. Mo ní Jésù aláàánú mi ò mọ̀ ṣe sẹ́. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi Ó máa ṣe. Gbọ́ Ọlọ́run yìí. Jésù aláàánú mi, ó máa ṣe. Jésù aláàánú mi, ó máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi, ó máa ṣe. Lift your voice and exalt him. Appreciate Jesus. Lift your voice in praise to him. Thank Jesus for his grace over your life. Exalt him for what he has done and for what he has prepared to do again. Because I know he's going to do something great in your life. Mo ní ìgbàgbọ́ pé yóò ṣe ohun tuntun kan ní ayé rẹ ní àárọ̀ yìí. Kò sẹ́ni tó ṣèlérí á mú ìlérí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù, o kì í ṣe ènìyàn. You are not a man to lie. Ẹ̀ Olúwa fún ohun tí wàá ṣe ní ayé mi lónìí. I thank you, Lord, for what you will do in my life. Ó gbé ọ̀gá fún ohun ńlá tí wàá ṣe lórí ayé àwọn ọmọ mi. Kábíyèsí oṣó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody lift your voice and thank him. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbéga, mo fẹ́ kó gbéga Ọlọ́run ńlá. Abániṣe, ọba tí ò dojú tàwọn tiẹ̀. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì mí. Adúró tì ní. Ẹni tí ò kọ́ni. Aláàánú ńlá. Jésù, mo gbé ọ̀gá o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Somebody thank him. Mo fẹ́ kó gbé ga. Somebody appreciate the Lord right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Appreciate the King right now. Appreciate the Savior right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Yìn, yìn, yìn Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá yìn, yìn, yìn Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Mo ní yìnyín ìyá tóbi jù. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn, yìn Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Ọwọ́ rẹ̀ dà. Mo fẹ́ kó yin Ọlọ́run alààyè iṣẹ́. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga lórí ayé rẹ ni. Abániṣe òde ọ̀run ńlá bàbá mi. Ọba tó pa ọmọ tilétilé. Ọba tó dọ̀ sí ní gbogbo ọ̀nà sẹ́. Kó o bá gbéga kó fi yìn fún Ọlọ́run gíga. Óyá óyá yìn yìn Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn Olúwa o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Mo ní yìnyín ìyá tóbi jù o. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn Olúwa o. Ẹ bá mi yìn. Mo yin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ ga. Kábíyèsí ẹ̀yin Ọlọ́run yìí. Gbogbo ènìyàn, ẹ gbé Jésù ga sẹ́. Ọba tó lágbára lórí ohun gbogbo. Kábíyèsí mi ò, bàbá mi máa. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá.
Ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Óyá, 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 óyá. Ọba ńlá tó ṣòun ńlá. Kábíyèsí gbíngbínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Mo fẹ́ kó dúpẹ́. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí ńlá bàbá mi. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba tó tó bẹ́ẹ̀. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá. Gbẹngbẹ̀nìkẹ́ tó so ayé ró. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ò bá yan Ọlọ́run alààyè. Jésù, mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Bàbá Jésù ló ṣoore fún mi o, mo ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá, óyá, óyá. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ẹ bá mi gbérí. Jésù ló ṣoore fún mi o, mo dúpẹ́ sá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòrè Jésù, kó bá mi gbé Jésù ga. Èmi mòrè rẹ̀, mo gbé Jésù ga. Ẹni bá mòrè rẹ̀, kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn kí n ṣáà tí mo rí ohun tó ṣe. Ó kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún ló sẹ́. Máa fi fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn f'Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìn. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún ló sẹ́. Kábíyèsí máa fi yìn, Olódùmarè máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn fún Jésù tó gbà mí là. Ó yá, olóore mi. Jésù, Your voice. Olóore mi sá. Akíní bá fi sá fún ọ o. Bàbá olóore mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nítorí ní tá à ń fẹ́ tó mú wa lọ́kàn, that very thing, because of that very thing that we need in our life, and we thought that Ọlọ́run kò ṣe wá lóore. Ah, Ọlọ́run ò tí ì dá mi lóhùn. Iṣẹ́ yẹn mò ń béèrè látijọ́ èmi tí rí. Kí lọ́lọ́run wá ṣe fún mi? Ó kú ṣe fún ọ. Ohun tí Ọlọ́run ṣe ó ju iṣẹ́ téèyàn ń béèrè lọ. Ah, Ọlọ́run mi lówó. Owó yẹn tí mo tó tí ó rí òtí owó yẹn lákàntì mi báyìí nísìnyí. Oore tọ́lọ́run ṣe, àlàáfíà tó fẹ́ fi ná gan, ó kọ́ gbélé ọlọ́wọ́. Àlàáfíà tó fi náwó. Ẹni tó lálàáfíà ní náwó. Ẹni tó lálàáfíà ní ló ń ṣe ṣọ́pù ṣọ́pù ní mọ́. Ẹ̀bẹ̀ tó lè rìn lọ́bẹ̀ ni. Ẹni tí lálàáfíà ní ronú báàgì. Bẹ́ẹ̀ ni, ọba tí ò jẹ́ kálàáfíà rẹ sọnù. He sustained the great things for you. Ṣèbí ẹni tí Ọlọ́run ọkọ ni mi wá, ẹni tó tá lálàáfíà lọkọ náà àbí aya náà lọ bá pé máa yẹn wá lọ ẹ máa yẹn ni ó tí ó Ọlọ́run má jẹ́, torí pé àlàáfíà náà wà ní. Ọlọ́run ṣe nǹkan kan náà ayé wa wà láàmú. Bẹ́ẹ̀ ni, àlàáfíà wà ní. You have a peace of mind or you are in a good health. Àló fẹ́ ta kò sẹ́ni tó fẹ́ fẹ́ ẹni tó wà lóko àmọ́ lady yẹn ó màmá yẹn àbí ó ṣe díẹ̀, ṣùgbọ́n orí bẹ́ẹ̀dì ní wà ó. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ó jókòó jẹ́. Àlàáfíà Ọlọ́run wà lára rẹ̀. Yóò ìyẹn náà tá a tún gbàgbọ́ fún, that very thing that we are trusting God for, akúkú ṣe náà pẹ̀lú ká dúpẹ́ ohun tó ti ṣe. Just appreciate him. Olúwa, mo gbé ọ̀gá fún ìrìn àjò ayé mi. Ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò gbà. Tí Ọlọ́run bá ṣí wa lójú kó sọ nǹkan tí ó yá, ẹ bá mi sọ nǹkan tí ọ̀tá ń rò fún. Èèyàn á máa yíra gbogbo ìgbà pé ẹ̀ẹ́n, ohun tó tún fẹ́, ohun tó fẹ́ ṣe rèé, ohun tó fẹ́ ṣe rèé, ibi tó fẹ́ gbà yọ rèé. Ọlọ́run ni ò jẹ́. Ogun tí ò fojú rí tẹ́pẹ́ Ọlọ́run tiẹ̀ fẹ́ kó tiẹ̀ gbọ́n pa ẹ̀ láti gbé jàjà rẹ̀. Á bá wa jàjà yẹn lójú àlá, á jà lójú oorun, á jà ibi tá a sùn sí. Níbo ló mọ ibi tí èèyàn wà? Èèyàn á sùn, èèyàn ò mọ ibi tó ń sùn sí. Bí orí bẹ́ẹ̀dì ẹ̀, bóyá lẹ́lẹ̀ ni, Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n ààbò Jésù dájú. Ó ní ẹ jẹ́ ń pa Ísírẹ́lì mọ́, kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Ọba tí ò sùn nítorí ìrìn àjò ayé rẹ̀. Somebody lift your voice and glorify him. Ó ṣe inú ayé mi, bàbá. Ohun tó ṣe pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ṣe inú ayé àwọn ọmọ mi, bàbá. Ohun tó ṣe inú ayé àwọn ọmọ mi pọ̀ lọ́pọ̀lọpọ̀. Lè sèkè kò sí bí mo ṣe lè dúpẹ́ tó. Ẹ ṣùgbọ́n mo sọ pé ó ṣe o. Ó ṣe, bàbá. Ó ṣe, mo ló ṣe o. Olúwa, ó ṣe o. Olúwa, ó ṣe o. Ó ṣe, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi gbogbo. Somebody appreciate the Lord. Gbé Ọlọ́run ìga yìí. Kàdí bàkàtàtẹ̀ ṣàfra ó ṣàtẹ̀à. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mẹ̀kẹ́fra ó sòfàrò sáyẹ̀ kìtàbọ̀. Lift your voice and appreciate God. Lift your voice to him. Bí Ọlọ́run gaṣẹ́ ẹ, ó fẹ́ kó o dúpẹ́ ohun tó ṣe yẹn. Ó fẹ́ kí èèyàn rò dáadáa. Ẹgbà Ọlọ́run ò ṣe kí ló òkú ṣe nǹkan náà ayé mi. Gbogbo ẹ náà lórí báyìí. Ṣáà ṣú ọ̀ṣà, are you sure? Àbí òòró dáadáa? Ẹ ò ṣe kankan. Àjọ tí mo ti ń ṣe kíní yẹn, àjọ tí mo gbọ́ ẹ, mo ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Gbogbo àwọn èèyàn jẹ́ ẹ ò ṣe kíní, ó sú mi, mi ṣe ọkàn ṣe o ṣú ọ. Mo rò pé o lè sọnù, ṣùgbọ́n mo fẹ́ kó o tún rò dáadáa. Rethink it. Ah, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ ló Sátánì mọ̀ ti mú lọ, ìwọ mọ̀ sí dúró. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tí òjò dààmú. Somebody appreciate him. In Jesus' name we pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀. Àìdúpẹ́ tó ẹ̀ṣẹ̀ ni. Àìmórí Ọlọ́run ọ̀gá ẹ̀ṣẹ̀ ni. Ẹ o, Àìmórí Ọlọ́run gbà mí, Ọlọ́run á máa ṣe nǹkan láǹgbà míì, àmọ́ ohun tó ń ṣe. Ìgbà tí Abrahamu tó fẹ́ mú, tó fẹ́, Ọlọ́run kó lọ pa ọmọ ẹ̀, mo fẹ́ kó tọ́lọ́ fẹ́ dán ìgbàgbọ́ rẹ̀ wò. Bó ṣe ń lọ lórí òkè, bó ṣe ń gùn, òun gun other side kọjá, àgùntàn ń bọ̀ láti other side. Ọlọ́run ti ń ṣe ìpèsè lẹ̀. Owó ọmọ kálẹ̀ tó ń complain bí ó ṣe mí sí ẹnu, bí òun náà ṣe ń gòkè lọ́nà lọ, làgùntàn náà ń gòkè, ó ń gùn tọ̀ wá. Bẹ́ẹ̀ lónìí ni àmọ́ tí ó jẹ́. Ó ní, "I know that you love me." Ìsìn mo ṣe mọ̀ pé ó fẹ́ mi. Yeah. I don't it will come in anyone's life that God will put our faith to trial. That we try our faith, whether we are for real or we are just for Him to bail us out. A máa ń lo Ọlọ́run láti bail out of everything that we are in. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo mọ̀ bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Mi ì tẹríba fún ọ̀rọ̀ rẹ tó o. Mi ì ṣe ohun tó fẹ́ kí n ṣe o. Olúwa, ṣùgbọ́n mo wá sí Káfárì níbi tí ẹ̀jẹ̀ rẹ ti ṣàn lórí ayé mi. Mo fẹ́ kó dárí àṣírí mi jì mí. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè máa bẹ̀rù rẹ̀. Olúwa, dáríjì mí. Ẹ̀mọ́ fi àánú gbà mí. Somebody open your mouth and begin to pray. The Lord Jehovah God to forgive every sin. That the mercy of God to reign in your life. Olúwa, dáríjì mí. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí. Olúwa, fi àánú ńlá rẹ gbà mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All my sin, all my iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Kò bá kàpáwòrò sáńdà yàdàyà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, dáríjì. Ẹ já pé orúkọ Jésù dáadáa bí táwa. Ọlọ́run, dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí n rí orí ọ̀fẹ́ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí àánú rẹ fọhùn fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kó dìde sí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Èyí tí ò jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé mi. Somebody lift your voice to God. And the Lord God of heaven to forgive every sin. Olúwa, dáríjì mí. Àánú ni mò ń fẹ́ o. Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Bàtínúmẹ́wù sọ bẹ́ẹ̀. Ó ní, Olúwa, ṣàánú fún mi. Ó ní, ìwọ Jésù, ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Yẹn gẹ́gẹ́ bí ìṣe wọn ti fẹ́ rẹ. Gẹ́gẹ́ bí ìṣe rẹ, bàbá. Jẹ́ kí ayé tèmi náà ráàánú gbà. Ọlọ́run, orúkọ Jésù dáadáa. Gbogbo ẹni tó gbà á, àánú lọ rí gbà. Ó lè mọ̀wé jù wọ́n lọ. Àdàkà pẹ́rẹ́ ṣáìdà. Màtálìbàkú ṣètìlẹ̀ bùkún pẹ́rù. Ó yá yá, gbogbo àwọn tó rí gbà, àánú lọ rí gbà. Jẹ́ n ráàánú gbà lónìí. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú láàrẹ gbà. Ọwọ́ àánú agbára kan ayé mi. Ọwọ́ àánú agbára Ọlọ́run bá ayé mi pàdé. Orúkọ Jésù dáadáa. Mo fẹ́ kí ayé mi kó rí àánú tiẹ̀ sẹ́. Mo fẹ́ kí ayé ọmọ mi kó rí àánú gbà. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Mo fẹ́ borí ogun yìí. Olúwa, ṣàánú fún mi. Èmi náà fẹ́ dìde, mo fẹ́ nàró. Mo fẹ́ dìde lọ́wọ́ ìrákòrò ayé. Èmi náà fẹ́ róore gbàṣẹ́. Èmi náà fẹ́ kí tèmi náà jọ fún mi. Ní orúkọ Jésù. Èmi náà fẹ́ di ńlá. Fẹ́ kó gbórí mi sókè. Ní orúkọ Jésù. Fẹ́ kó dáa fún mi tọmọtọmọ. I want to move forward. I want to prosper in the name of Jesus. Mi ì fẹ́ gbé ayé lásán. Èmi náà fẹ́ rí ire ìwọ Ọlọ́run. Ìkàbàkú sàtó bẹ́ẹ̀ ló sàtẹ̀. Olúwa, mo fẹ́ rí ire rẹ. Orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ayọ̀ rẹ ní ọdún yìí. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ jẹ́ n ráàánú ńlá gbà. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ó lè mi ó ṣàánú fẹ́ tó ń ṣàánú fún. Ó wá kó ẹni tí ó mu. Ní orúkọ Jésù. Ní àwọn tó ṣàánú fún. Bá ń fàánú wọ ọ̀rọ̀ tèmi náà. Ní orúkọ Jésù. Olúwa, fi àánú wọ ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ní àárọ̀ ìní. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fi àánú ńlá rẹ wọ ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ìgàbàkú sàtóbẹ̀wò sàtẹ̀. Olúwa, fi àánú ńlá rẹ wọ ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. In your mercy. Nínú àánú rẹ kó fọhùn jáde lórí ọ̀nà àdúrà àárọ̀ yìí. Nínú àánú rẹ lórúkọ Jésù, kó mú ọwọ́ ìkà ènìyàn kúrò. Nínú àánú rẹ lónìí, gbogbo ipákípá, ó yá mú kúrò. Gbogbo ètekéte, ó yá mú kúrò. Gbogbo àbákábà, Olúwa, mú kúrò. Nínú àánú rẹ kó dìde. Wọ́n lọ lanu kó gbàdúrà. Orúkọ Jésù, nínú àánú rẹ ni Olúwa fọhùn àánú jáde ní kabalikate Ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, kó rí àánú gbà lórí iṣẹ́ wọn lónìí, iṣẹ́ wọn kó rí àánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ipò orúkọ Jésù, níbi àìní mi gbogbo, níbi ìdààmú mi, níbi ìpòrúru ọkàn mi, bàbá, bá mi pàdé ń bẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ah, Olúwa, níbi ìpòrúru ọkàn mi, bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé Jésù kó bọ̀ pàdé ibi tó ń bọ̀ lẹ́rù, ohun tó ń jẹ́ ọ láyà, mẹ̀kábíàwù ṣàtẹ̀, ohun tó ń jẹ́ ọ sunkún yẹn, Olúwa, bá mi pàdé níbi àìní mi. Jẹ́ ayé mi fẹ́ mọ̀. I want you to meet with me at the point of my need. Níbi ìṣòro ayé mi lónìí, Olúwa, bá mi pàdé. Olúwa, kọjú sí mi, ṣe lóore. Màkàlí abaku ṣàìdá. Ohùn mi kò tọ̀ wá. Let my voice come to you. Ohùn mi kò tọ̀ wá. Let my voice come to you. Ohùn mi kò tọ̀ wá. Let my voice come to you. Kó wá fi àánú wò ó. Lípẹ̀rúsà ìkàpàdéàbà. Ohùn mi kò tọ̀ wá. Kó wá fi àánú wò ó. Ohùn ayé àwọn lórí àwọn ọmọ mi kó tọ̀ wá. Kó wá fi àánú wò ó. Ohùn ayé mi kó tọ̀ wá. Ọmọ náà lanu kó porúkọ Jésù láàárọ̀ yìí ni bàbá. Ohùn mi kó tọ̀ ìwọ wá. Lípẹ̀rúsà kẹpẹ̀rúsẹ̀tẹ̀. Porúkọ Jésù dáadáa. Ohùn mi kó tọ̀ Ọlọ́run wá o. Jẹ́ kí ohùn rẹ kó tọ̀ Ọlọ́run lọ. Ohùn mi kó tọ̀ Ọlọ́run lọ. Ìkàbàrú sàdé. Ẹ jẹ́ kí ayé mi kó gba ojútùú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi kó ní ìyanjú. Ọlọ́run lanu kó gbàdúrà. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà kó ní ìyanjú. Ní orúkọ Jésù. Màkàlì àbáwò sàkábẹ̀rù sẹ̀tẹ̀. Somebody pray to God. Lanu kó gbàdúrà sẹ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó gbójútùú. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìyanjú. Ó yá, ó yá, ó yá, ń bolo wà. Ní orúkọ Jésù. Ẹ gbọ́ ohùn ẹkún mi lónìí lórí ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ohùn ẹkún mi lónìí lórí iṣẹ́ mi gbogbo. Ẹ gbọ́ ohùn ẹkún mi lónìí kí ọ̀nà àbáyọ kó là fún ayé mi sẹ́. Ọmọ náà lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, àní gbóhùn mi, fi àánú rẹ gbóhùn mi. Olúwa, fi àánú rẹ gbóhùn mi. Olúwa, fi àánú rẹ yọjú ọ̀rọ̀ mi. Ayé mi ń fi àtúnṣe, orí mi ń fi àtúnṣe, ìrìn àjò mi ń fi àtúnṣe. Gbogbo agbákágbá tó fi ayé mi ṣe lé, gbogbo ohun tí òun ṣe tèmi táyé gbé bẹ̀, ìkàbàkú sàtúbẹ̀kú tàkàbà, ohun tí òun Ọlọ́run ò kọ́ mọ́ mi tí ayé kọ́ mọ́ mi, ohun tí òun pè ń tèmi tí ayé fi bẹ̀, ó yẹ bá ń ṣàtúnṣe. Ẹ torí mi ṣe fún mi, ẹ tú orí mi ṣe fún mi, ẹ tú ayé mi ṣe fún mi, ẹ bá ń tú ayé mi tò. Ó yá, ó yá, màmá, porúkọ Jésù. Ẹ tú ìrìn àjò ayé mi tò, kó má bàa burú ni, kó má bàa bàjẹ́, kó má bàa dojú délẹ̀. Òun náà mi fọ̀rọ̀ mi lọ. Ẹ porúkọ Jésù kí ọ̀tá má bàa ṣògo lórí ayé mi. Ní orúkọ Jésù, kí tèmi má bàa gbé láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo fọ̀rọ̀ ayé mi lọ bàbá. Ó yá, fi àánú dá sí. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù, kí ọ̀rọ̀ ayé mi kó má bàa dàrú ni. Nanda dabakuta kapakata, kí tàtàtà ni má bàa jẹ mí mógún. Ó yá, ó yá, ó yá, ó yá. Lèbèrúsè tèkètèkàbà, kó má bàa ṣògo lórí àrọ̀ ayé mi. Ó yá, ó yá, ó yá. Kí ọ̀tá má bàa rí mímú ni. Ọlọ́run, mo tọ̀ wá ni. Kójú má bàa tì mí, kójú gbàgbọ́ má bàa tì mí, kí ayé má bàa sọ mí dẹni yẹ̀yẹ́. Ó yá, ó yá, mo fọ̀rọ̀ ayé mi lọ. Ó yá, dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Olúwa dá sí. Dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Ẹ bá ń tó ayé mi tò ní orúkọ Jésù. Ẹ bá ń tó ayé mi tò. Ohun tí ayé ti bàjẹ́ ní orúkọ Jésù, ohun tí ayé ti yí dànù ní orúkọ Jésù, gbogbo agbára tí ń jà mí lólè ní orúkọ Jésù, èyí tí ń jí oore gbé mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, kójú má bàa tì mí bàbá, mo fọ̀rọ̀ ayé mi lọ́ọ́ ni. Màkàlì pírù ṣáìdà, mo gbé orí mi padà sọ́dọ̀ rẹ. Àtòríṣe bá ń túnṣe ní orúkọ Jésù. Ayé ọmọ mi ní orúkọ Jésù, mo fẹ́ kó bá ń dá sí iṣẹ́ mi ní bàbá, mo fẹ́ kó bá ń dá sí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń lo agbára ẹ̀ lórí ayé mi. Alágbára tó wọ́n ó fi àjẹ filẹ̀ kò ìyá alágbára mi á sì fi àjẹ yẹn. Ẹ gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjẹ ayé mi. Ẹ pọ orúkọ Jésù.
Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjà ayé mi, alágbára tí ń pọ́n mi lójú, alágbára tí ń fi àjà ayé mi sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń pọ́n mi lójú. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjà ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń fi àjà ayé àwọn ọmọ mi. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń pọ́n ayé mi lójú, lọ́wọ́ alágbára tí ń pọ́n ìpín mi lójú, lọ́wọ́ alágbára tí ń pe tèmi níyà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń ṣògo lórí ìrìn àjò mi sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Bẹ́ẹ̀ kó pọ orúkọ Jésù mi tó wà. Ọlọ́run gbà mí lọ́wọ́ alágbára tí ń dẹ́rù bà ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dúró tì mí. Ogun má lọ yìí, ogun má ṣẹ́ yìí, ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó fi ayé mi ṣe lé, lọ́wọ́ ogun ìtìjú yìí, lọ́wọ́ ogun tó lòun fẹ́ pa mí run, lọ́wọ́ ogun tó fẹ́ kó mi lẹ́rú kalẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbà mí, ẹ torí mi ṣe fún mi. Àwọn náà lanu kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àní gbà mí lọ́wọ́ ogun tó dúró tì mí, ogun tó fẹ́ ṣayé mi rẹ́bẹ̀rẹ́bẹ́. Àyè kàbírù stakataliara la pero sandele bukapa. Ask the Lord to deliver you from this battle. Ogun àrọ́kọ yìí, ogun àríṣẹ́ yìí, ogun àrọ́mọbí, ní orúkọ Jésù. Wọn náà lanu kó gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí ní orúkọ Jésù. Ogun tí ń fìyà jayé mi, ogun tó ń fohùn rere dùn mí, ogun tó ń fohùn rere sẹ́yìn inú ayé mi, ogun tí ń gbọ́ rere mọ́ mi lọ́wọ́. Ọ̀yá màmá gbàdúrà. Olúwa gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Màmá gbàdúrà, gbà mí. Bàbá gbàdúrà, óyá gbà mí lórí ọmọ, gbà mí, óyá gbà mí lórí iṣẹ́, gbà mí. Bàbá gbà mí, bàbá gbà mí, gbà àwọn èèyàn yìí. Olúwa, mo asátọ̀ wa nì, ìwọ mo lè sátọ̀ wá, ìwọ ni mo gbá mú wa, fi àánú wò mí padà. Yìí kàbàkàmbà rùsà lè bẹ́rù sẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Àwọn tó tọ̀ wá, ó yanjú ọ̀rọ̀ wọn. Èmi náà tọ̀ wá, yanjú ọ̀rọ̀ tèmi náà. Ọmọ náà lanu kó gbàdúrà. Mo tọ̀ wá, Olúwa yanjú ọ̀rọ̀ tèmi náà. Mo tọ̀ wá, Olúwa yanjú ọ̀rọ̀ tèmi náà. Ẹ gbé orí mi òkè, ẹ gbé ayé mi òkè, ẹ gbé iṣẹ́ mi òkè. Gbogbo agbára tí ń fìyà jẹ mí, ẹ gbà mí lọ́wọ́ agbára náà. Agbára panilójú, agbára fìyà jẹni, adójú rẹ délẹ̀, abari ayé ẹni jẹ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń ṣe ayé mi ríboríbo, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Agbára náà kó dasán, agbára náà kó dasán, ipá náà kó bàjẹ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ fà mí jáde nínú ogun, ogun tí mo gbórí wọ̀, ogun tá bí mi sínú rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ẹ fàyè mi jáde lọ́wọ́ ogun. Yíkabaku sàtọ́bẹ̀ẹ́ sàtẹ̀yẹ. Bẹ́ẹ̀ kó pọ orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ fà mí jáde lọ́wọ́ ogun. Ẹ kò ń sọ̀rọ̀ ẹnu. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ààrẹ rè pàtí yẹ kétékétékété máa ya kátàkátàkátà aboyín tó bá wọ kọ́nà ẹ olómọ tí ń ṣe òun. Ẹni tí nǹkan ṣe ló mọ tí ń ṣe, ló mọ tí ìmọ̀nà tó ṣàlàyé fún pásítọ̀ gángbà mi ẹ̀ kò ṣàlàyé fún mi ẹgbẹ́ mi, kò yé mi nǹkan tẹ́ ń sọ yìí. Gbàdúrà àgbà ẹ ṣọ́ ọ̀ṣà ó ń ṣe mí, ẹ ṣọ́ pé kí ni ẹ máa ń ṣe ẹ abẹ́ ẹ ti lọ rí dókítọ̀. Mo ti mọ pásítọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Nǹkan ń ṣe òun, ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ pé nǹkan ń ṣe òun. Ẹlòmíì wà sọ títí tí wà sọ fáwọn ẹlòmíì pé nǹkan bá máa ń ṣe mí o. Wọn ni àánú àwọn ògbọ́rùn nǹkan bẹ́ẹ̀ rí o. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe? Ìmúdò wàá sọ fọ́kọ ẹ ńgbà míì, a máa sọ fọ́kọ ẹ ńgbà míì, àbí tàbá ọkọ ayé a máa sọ fọ́kọ pé darling, darling, nǹkan kan ń ṣe o. Pé darling, báwo ni? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló máa ń sọ? Kó ṣe máa ń sọ pé kò rí nǹkan tó ń sọ ẹ̀, torí kò mọ tí ń ṣe ọ́. Ẹni tí nǹkan ṣe ló máa pé nǹkan ń ṣe o. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́ ogun yìí. Ohun tí ń dààmú mi, ogun abẹ́ aṣọ mi, ogun abẹ́ aṣọ mi, ogun tí mo daṣọ bò, every underground battle, ogun abẹ́ aṣọ mi èyí tí mo daṣọ bò, ogun abẹ́ aṣọ mi èyí tí mo daṣọ bò, ní orúkọ Jésù. Olúwa bá ń gba alágbàwọlẹ̀. Ai makari pauli ṣáìdà. Olúwa bá ń gba alágbàwọlẹ̀, àgbàwọlẹ̀ ní kò bá ń gbà, bá ń ṣẹ́ ogun yìí. Ẹ bá mú ogun eléyìí so, ogun má ṣe rere tí ń ṣe ayé mi yìí, ní orúkọ Jésù. Ogun má làkòjọ èyí tí ń ṣe ayé mi yìí, ogun tí ò fẹ́ kí n nàró èyí tí ń ṣe ayé mi yìí, Ogun tí ń fa oore sẹ́yìn nínú ayé mi. Kàbírù sódàgàdàyàbà. Màkàlíbàkú sọ̀tò pẹ̀rú sẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Màkàtàtàtàtà. Ogun náà wọlẹ̀, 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 wọlẹ̀. Óyá, wọlẹ̀, óyá, wọlẹ̀, óyá, wọlẹ̀, wọlẹ̀. Olùgbàlà, wọlẹ̀. Àgbáwọlẹ̀ ní kó bá ń gbà, àgbáwọlẹ̀ ní kó bá ń gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. I hope the line is not breaking. Ó dà pé line yẹn ń break. Ah, kí ló? Come on. Why, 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 why? I hope the line is not breaking. Jẹ́ ń gbọ́ mi dáadáa. Are you hearing me? Line yẹn ń break àbí? Ẹ̀yin tí a ló ṣe house of blessing. Line yẹn ò break. Mi ò pín yẹn lè break. Ìyẹn wà fully kiri. Those on YouTube and Facebook, the line is not break. Ṣó ń break àbí? I can see. Yeah. Come on, come on, come on, come on, come on, come on. Come on, network, network. Yeah, okay, it's not okay. Yeah, I know. Yeah. Okay, go break, àbí? Okay, no. Okay. Yes, it's breaking. Okay. Except you wait for me, I go downstairs and bring. Let me see, I can run down and because I can see it here. Let's see if it break again. Just give me a few minutes. I think I probably see it. It's probably the network. I'll probably connect directly to the network. Let's see why. Yes, very okay. Okay, I mean, okay. Like I manage it a lot. I can see it's giving me the sign. Mo rí sign yẹn bí I'm seeing it, but I should. Okay, some people say it's fine, some people. Okay, ẹ jẹ́ máa jù wẹ́rẹ́wẹ́rẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ogun tó dó tì mí, Olúwa gbálágbà wọlé. Gbogbo agbá tó fi ayé mi ṣogun, gbogbo ipá tó fi ayé mi jà. Like his only thing that you are facing in life is a battle. Olúwa, mi ìjagun mọ́. No more battle in my life. Olúwa, mo fẹ́ nàró. Olúwa, mo fẹ́ dìde. Èmi náà fẹ́ rí Ọlọ́run tó ń pè ní ọlá ti wọ́. I want to see the blessing of you. I want to see the glory of you. I want to see Ikabakanda Yaba, the miracle of you. I want to see your a way out of this battle. Mo fẹ́ jáde lọ́wọ́ ogun eléyìí. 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 I want to come out of this battle. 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 Mo fẹ́ kúrò lọ́wọ́ ogun yìí o. Olúwa, mo fẹ́ kúrò lọ́wọ́ ogun yìí o. Olúwa, mo fẹ́ kúrò lọ́wọ́ ogun yìí o. Olúwa, mo fẹ́ kúrò lọ́wọ́ ìjà yìí o. Ní orúkọ Jésù, mo fẹ́ kúrò lọ́wọ́ ogun ìbínibí. Mo fẹ́ kúrò lọ́wọ́ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ní orúkọ Jésù, mo fẹ́ kúrò lọ́wọ́ ogun tó dó tì mí. Ogun tó fi ayé mi ṣe lé. Ní orúkọ Jésù. And somebody lift your voice and pray. Ogun ìran mi ṣẹ́. Ogun ẹ̀jẹ̀ ṣẹ́ lórí mi lónìí. Ní orúkọ Jésù. Gbogbo ogun tí ń jà mí. Ogun tó fọwọ́sowọ́pọ̀. Ní orúkọ Jésù. Èyí tí ò fẹ́ kí n lákòjọ. Ogun tó fọwọ́pọ̀. Èyí tí ò fẹ́ kí ìrìn àjò gbè mí. Ní orúkọ Jésù. Ogun abá ayé ẹni jáde. Every battle. Ogun tí ò fẹ́ kó gbádùn lé ọkọ. Ogun tí ò tiẹ̀ fẹ́ kó rọ́kọ láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ogun tí ò fẹ́ kí n rí tèmi bí. Ní orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere. Abala ńlá ni kò gbàdúrà lónìí, àṣẹ wọlé ní kò ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. I have few minutes, just hold on for me. Let me just, you know, let me get it, let me connect it directly. I'll try. I see, please, because I see breaking, breaking, breaking. Is mo ṣe ń wò ó lọ́dọ̀ mi, kò jẹ́ kí n focus. Hallelujah, praise the Lord. You need to focus. So I'm going to hold on. I'm still here. Don't go nowhere. Invite your friends.
I'm still here. Mo wà níbí o. Ó yá, Sister Ẹgbórí sókè. I'm coming. I will be back in a few minutes. All right. I'm still here. Let's see what I can do.
Kò ní nǹkan. Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó kún fún láyé lọ́rùn. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó dá òkun, ó dá ọ̀sà. Alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀dá òkun, yanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn ó, ó gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ohun ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ba ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan. Ẹni tí ò wá kẹ́ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sàn tó nítọ̀hún lọ mú gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlèpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú. Ìràwọ̀ ń yọ láláì ló ń kà. Òṣùpá ń ṣàtọ́kùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti bí rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣèkan bí ọyẹ́, ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi, ìyẹn ò ṣe é ṣàwárí tán. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Kódà kò ríra ẹ̀ pa á bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ wù, èmi ní àmì àṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni mí, ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ní bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní èmi iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kẹ̀ kò rí nǹkan. Ẹni tí orí mi kò rí nǹkan. Ó fọ́jú. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Owó Olódùmarè ó dá mi bí òun. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kò rí nǹkan. Ẹni tí orí mi Ẹni tí Ẹni tí orí wọn pa, á jẹ́ kó rí nǹkan kan.
kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Hallelujah. Hallelujah. Ẹ má bínú. Ẹ jẹ́ ká gbàdúrà. Let me see. But this one, you pick it up. Okay, let me see. Okay, let me show the sign. Okay. Ẹ ká orúkọ Jésù. Olúwa, ayé mi dọwọ́ rẹ sẹ́. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí yìí. Ogun tó ń fi ìyà orin rí àìníṣẹ́ yìí jẹ mí. Tí ẹ ogun tó fi ogun àìrọ́mọ bí tí ń jà mí lógun. Tí ń fi àìrọ́mọ bí àìlọ́mọ yìí láyé fi ń jayé mi. Ẹ kó orúkọ Jésù.
Olúwa, bá mi ṣẹ́ ogun yìí. Lord, defeat this battle. Ogun tó pọ́n mi lójú, gbogbo agbára tí ń pọ́n mi lójú lórí ọmọ, that trouble my life in the life of my children. Ogun tó ní kò ní ṣeé ṣe fún mi kémi náà di ńlá láyé. Ogun tó ní kò ní ṣeé ṣe fún mi kí orí mi náà kó gòkè. Every battle that whatever thing that you are experiencing now, ohun tó ń ṣe ẹ tó ń daṣọ bò yẹn, ẹ kó porúkọ Jésù. Gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe, ipá yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ipá tó ní kò ṣeé ṣe, màkàlì bàkúsà tó bẹ̀rù sàtẹ̀. Gbogbo ipá tó ò fẹ́ kí n mú rere jáde, gbogbo ipá tí ò fẹ́ kó rere kó jọ fún mi, ẹ porúkọ Jésù. Ipá náà wọlẹ̀, ìwọ ogun náà wọlẹ̀. Ipá agbáyé ẹni sálẹ̀, ipá adójútì ayé ẹni, ní orúkọ Jésù. Ipá afáyé ẹni sí yẹ̀yẹ́, ẹ porúkọ Jésù. Ìwọ ipá yìí, ó yẹ wọlẹ̀, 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 ó yẹ wọlẹ̀. Somebody pray this morning. Let God of heaven begin to destroy. Let God of heaven begin to destroy. Orúkọ Jésù, ipa adójútì ayé ẹni, ipa afáyé ẹni sí yẹ̀yẹ́, ní orúkọ Jésù, ní ìrìn àjò mi lónìí, ó yá wọlẹ̀, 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 wọlẹ̀. Ó yá wọlẹ̀, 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 ó yá wọlẹ̀. Orúkọ Jésù, gbogbo ipá abáyé ẹni jà, gbogbo ipá abáyé ẹni jà, gbogbo ipá abáyé ẹni jà, ní orúkọ Jésù. Gbogbo ipá adójútì ayé ẹni, that power that is troubling your life, that power that is troubling you, ní orúkọ Jésù, ipá ìgbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìkàbàgù sàtàyàbọ̀ mándóbẹ́kú tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Ó yá gbàdúrà. Ipá gbógun ti ayé ẹni, ipá má ṣe rere, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tí ò fẹ́ kó jọ, gbogbo agbára tí ò fẹ́ kó dà, gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí rẹ ṣẹ mọ́ mi lára, ní orúkọ Jésù, ìwọ agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Ìwọ ayé mi, dìde dúró. Ìwọ ayé mi, nàró. Ìwọ ayé mi, dìde dúró. Kúrò nínú ìyà, kúrò nínú ìyà. Come out of struggle, come out of shame, come out of disappointment. Ayé mi, kúrò nínú ìyà. Ayé ọmọ mi, kúrò nínú ìyà. Iṣẹ́ mi, kúrò nínú ìyà. Orúkọ Jésù, ayé ọmọ mi, kúrò nínú ìyà. Somebody lift your voice to God. Kí ayé rẹ kó kúrò nínú ìyà lónìí. Ìwọ ayé mi, kúrò nínú ìyà. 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 Ayé ọmọ mi, kúrò nínú ìyà. Iṣẹ́ mi, kúrò nínú ìyà. Somebody pray. Let your life come out of struggle. Let your life come out of shame. Let your life come out of disappointment. In the name of Jesus, let my life come out of it. Let my life come out of it. Let my life come out of trouble. Let my life come out of disappointment of life. Ayé mi kúrò nínú ìyà. Ayé mi kúrò nínú ìyà. Ìpín mi kúrò nínú ìyà. Ní orúkọ Jésù, ìpín ọmọ mi kúrò nínú ìyà. Somebody pray in the name of Jesus. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú tí mo wà, under every covenant, ẹlòmíà fẹ́ kúrò. Májẹ̀mú lé a sọ pé ò lè kúrò. Wọ́n fi wọ́n jẹ́jẹ́ bí ni. Májẹ̀mú lé ẹ̀ sọ pé ò ní kúrò. Ẹ pé orúkọ lábẹ́ májẹ̀mú tí mo wà, every under covenant. Gbogbo agbára tó fẹ́ fi ayé mi, tó fayé mi jẹ́jẹ́ síbi ibi. Ẹ mo fi òní mo filẹ̀ fún yín kẹ́ máa òní mo mú wá. Gbogbo agbára tó fi ayé ọmọ mi jẹ́jẹ́, that vow over your children for something bad, for failure, for disappointment. Gbogbo agbára tó fi ayé mi jẹ́jẹ́ sínú ogun, Olúwa, fi agbára rẹ fà mí jáde. Let God Almighty bring you out. Ibi tó ti fi ayé rẹ jẹ́jẹ́ sí, where they have make a vow over your life. Ibi tó ti fi ayé ọmọ rẹ jẹ́jẹ́ sí. Ibi tó ti fi iṣẹ́ rẹ jẹ́jẹ́ sí. Ibi tó ti fi ìpín rẹ jẹ́jẹ́ sí. Ẹ pọ orúkọ Jésù. Mo fẹ́ bọ́. I want to come out. Mo fẹ́ jáde. I want to come out. Mo fẹ́ kí ọwọ́ Sátánì yìí kó kú. I want this hand of the evil one leave my life. Kó fi ayé mi lẹ̀. Ibi tí a fi ìpín mi jẹ́jẹ́ sí. Ibi tí a fi ayé mi jẹ́jẹ́ sí. Ní orúkọ Jésù. Makali abakushate.
I want to come out of it. Mo fẹ́ bọ́ ogun ẹ̀jẹ̀ tó dì mí mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ogun àdàbí èyí tí ń jà mí ní kàpẹ́rù ṣáìdà. Ogun àdàbí tí ń jà ayé àwọn ọmọ mi. Àdàbí tẹ́ pé mi kọ́ mo bí ọ. Àdàbí pé mi kọ́ lọ kọ rẹ. Àdàbí pé ìkan báyìí ò ti ṣẹlẹ̀ láàrin ẹni àti ẹ. Àì kàtàlì àkàsáìdà. Gbogbo agbára tí ń lo ogun àdàbí lórí mi. Ogun ẹ̀jẹ̀ tí ń jayé mi o. Ogun ìran ní orúkọ Jésù lóru ẹ̀ní. Ọlọ́run tó ṣẹ̀dá mi. Mekili kapiru ṣáìdà. My creator, destroy that battle. Ẹ dákẹ́, ogun náà wọlẹ̀. Ogun yóò gbúdọ̀ bá mi rìnrìn àjò mọ́ o. Ogun yóò gbúdọ̀ bá yé mi gbé mọ́. Ọmọ náà lanu kó gbàdúrà. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ogun tí ń ja ìran mi, ogun tí ń ja ayé mi, ogun àdàbí, ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, ogun ìbínibí, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun májẹ̀mú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Every battle of covenant ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ àǹdàdàkàtàyà ètí ń jayé mi, Ọlọ́run wo lónìí, wo, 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 ó yá, wo, Olùwàlà, wo, ó yá, wo, Olùwàlà, wo, Olùwàlà, wo, mẹ́gbọ́, wo, bàbá, wo, bíwó, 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 bíwó lónìí, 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 bíwó, gbàdúrà, bíwó, bàbá, bíwó lónìí. Ogun tó dúró ti ayé mi, kàbíra kàtàkàtàkàtà masáìdẹ bùkítàlíà, gbogbo tí ò fẹ́ kí n gbórí òkè ní orúkọ Jésù. This battle in my life, ogun tó lówó ò ní lọ yìí, ogun tó lówó ò ní gbà yìí, ogun tó wá ní ayé mi tó fẹ́ bà tèmi jẹ́ ní orúkọ Jésù, ogun ajínigbé yìí, ogun aṣọ ayé ẹni dọ̀lẹ́, ó yá, ó yá, ó yá, ogun aṣọ ayé ẹni aláìmọ̀ ṣe èèyàn ìkàbàkàndà yàgàdàyà lẹ́sẹ̀ndò bẹ̀kúsàtẹ̀ màmá ń bolo wa, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bí ogun náà wò, ẹbí wó, ẹbí wó, ẹbí wó, ẹbí wó, ẹbí wó, búà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ogun tó di ogun, gbogbo agbára kágbára alágbára tó di ogun ayé mi mọ́wọ́, tó ní ogun yóò ní lọ, bí wọ́n ṣe sọ pé ò fẹ́ tó dà níṣẹ́, yóò wà ń bẹ̀ ni. Even though you say you don't want it, they say no, it's going to stay. Gbogbo alágbára tó ní kó ogun ayé mi dúró, gbogbo alágbára tó ní kó ogun ayé mi pọ̀ sí, alágbára, any satanic agent for your life, ẹni tó yàn dára rẹ̀ fún Sátánì láti lò lórí ayé mi, Olúwa bá mi kọlù ú. Olúwa dìgbòlù ìwọ àpáta ńlá. Ai, pété tó bá kọlù ẹ, ó ní yóò rùn. Ẹni tí ìwọ bá kọlù, olólọ́wọ́ owó ni bá ń kọlù. Olúwa bá mi kọlù alágbára rẹ̀ tó yàn dára rẹ̀. Every volunteer for evil, ẹ filẹ̀, a máa bá tiẹ̀ jẹ́, ẹ filẹ̀, máa ṣe, èmi máa ṣe. Wọ́n ti pé gbà tí ààbò náà tọ́lọ́ náà fẹ́ mú ẹnìkan náà ló volunteer ara rẹ̀ pété ni ó lọ ní ẹ̀mí rèé torí èyí ẹni ẹ̀ka ni. Ẹni tó volunteer fún ayé tiẹ̀ náà, ayé ọmọ ẹ̀ pé àná sílẹ̀, ẹ dá mi dá ogun ayé ẹ̀, máa fi lákàlàkà, òun náà mọ̀ pé nǹkan fi òun wa máa bá dé gbẹ̀gbẹ̀rẹ̀ ni, kò síbi tí ó lọ. Ẹ yàn dá ẹ̀ fún mi. Bó ṣe ń pàkan nìkan rú, bó ṣe ń sásì kan ló ń tẹ̀lé ọ, bó ṣe ń lọ lólóhùn ò ní gbà fún ọ, ló ń fọ̀rọ̀ rẹ lọ, ló ń sá kiri. Ẹjọ ẹ má jò ṣe ṣe o. Tẹ bá jẹ́ kó lọ́mọ, inú mi ò ní dùn o. Ẹ bá ń bá tiẹ̀ jẹ́ ìjọba. Ẹ tó ṣẹ̀ tó gbógun tì ọ́, ẹ pọ orúkọ Jésù. Ẹni tó yànda rẹ̀ fún ayé àwọn ọmọ mi láti bàjẹ́, ẹni tó yànda rẹ̀ fún ìrìn àjò ayé mi o láti yí dànù, ó yá, pọ orúkọ Jésù. Àpáta ìdìgbòlù, Olúwa bá ń dìgbòlù, Olúwa bá mi dìgbòlù, ẹ bá ń lọ wówó, Olúwa rìn kọjá. Orúkọ Jésù mi kàbẹ́rù ṣáìdà, Olúwa rìn kọjá. Ẹni tó yànda ara rẹ̀ fún ayé mi, ẹni volunteer, ẹni tó sọ pé ó ti òun á ṣiṣẹ́ yẹn, míndà dìbàkú takata, ẹni tó sọ pé òun ó ṣiṣẹ́ yẹn lórí ọmọ rẹ̀ ní orúkọ Jésù, ẹni tó sọ pé òun ó ṣiṣẹ́ yẹn lórí aya rẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni máa ń sọ́ọ̀lì, Olúwa dìgbòlù. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹnikẹ́ni tó yàn dára rẹ̀ nítorí ayé mi sẹ́, Ọlọ́run Ísírẹ́lì, bá ń dìgbòlù. Ó yá, bá ń dìgbòlù, bá ń dìgbòlù, bá ń dìgbòlù. Ó yá, ó yá, bá ń kọlù. Ìwà àpáta ńlá ìkàbàkàbàkàbàkàbà, bá ń yàlù wọn.
Ní orúkọ Jésù, ibi tó ti kóra wọn jọ nítorí ayé mi o, ibi tó ti kóra wọn jọ nítorí iṣẹ́ mi, níbi tó ti kóra wọn jọ nítorí ayé àwọn ọmọ mi, where they have gathered concerning your life, where they have gathered concerning your family, where they have gathered, ní orúkọ Jésù, ẹ bá ń dìgbòlù wọn, ẹ dìgbòlù wọn, ẹ dìgbòlù wọn, ẹ dìgbòlù wọn, ẹ dìgbòlù wọn ní orúkọ Jésù. Ogun ayé mi sẹ́, bá ń dìgbòlù, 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 olùgbàlà, dìgbòlù, bá ń kọlù. Àní sọ fún Jésù, ìwọ àpáta ńlá, màkàní bàkúndà gàbà, bá ń rin ogun ayé mi kọjá, ìkà bá ń búdò sí ẹ búà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Àfẹn tó bá fẹ́ tẹ́, tó bá fẹ́ dó síwájú búdòsà, àfi tó ọ̀tá rẹ̀ bá fẹ́ tẹ́ níwájú Ọlọ́run. Òkun pupa rí, òkun pupa, ó rí pé Ọlọ́run ń bọ̀, ó sá, ó sá, ó sá kíjokíjo. Ẹ o, ẹ fọ̀rọ̀ ẹ lọ́lọ́run, ẹ olólùgbèjà, kí ló lè jà? Ogun kan ò ṣeé jà pẹ̀lú physical. Kò ṣe màá nà ẹ bàjẹ́ kọ́, kò sọ̀rọ̀ màá nà ẹ, mo dẹ̀ ná ẹlòmíì ò lè nà bàjẹ́ lójú ayé, kó fọ́ etí ẹ̀, kó gbá mú, kó gbá, kó ṣe, kó ṣe, kó lù ú. Gbogbo àtọwọ́ pẹ́ńdẹ́ bá dé, olú ẹ̀ ní ó dọ̀bálẹ̀ pé ṣáàṣánú mi jọ, wọ́n lẹ́yìn lẹ́wà ń bẹ̀, àṣọ mọ̀yán náà ni ṣe ṣàánú mi lọ́wọ́ kẹ́kẹ́ńkẹ́ ẹgbà, ẹgbà tí ò ṣe é fojú rí. Bẹ́ẹ̀ ni kò ń jà kó o ṣe é jà pé àwọn bọ́ọ̀sì máa fẹ̀ṣẹ̀ fọ́ ẹ lẹ́nu. Àìmọye tí ń nàyàn bàjẹ́, ẹgbẹ́ o lè mú kó sánmọ́ etí ẹ̀, kó sánmọ́ ẹmú ẹ̀, kó nà á. Ogun kan ò ṣe é jà. Kò ní mọ̀ pé kó képe Ọlọ́run kò. It's not a physical fight. Only we are not fighting against the flesh and blood. Kò ṣe é jà. Ṣètò pé kó ó wá, ó gbé certificate tí tó wáṣẹ́ tí ò ríṣẹ́, irú ogun ló wá fẹ́ pè? Certificate rẹ̀ kò rí nǹkan kan mú. Ṣe tó gba paycheck tí ò rí nǹkan kan, ìyẹn jẹ́ gbá lọ. Gbà tó bá wò títí pé ah, ayé òun rèé, ìtìjú á mú, depression àdé, yámútùnú bẹ́ẹ̀ àbówó rẹ̀ gan láàrin gbogbo èèyàn, gbogbo èèyàn ti ní tiẹ̀ tán. Ogun, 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 ogun anáyé ẹni lẹ́gba. Ẹ porúkọ Jésù. Olúwa, dá ẹgba ọ̀tá dúró lórí ayé mi. Put an end to it. Olúwa, dá ẹgba ọ̀tá dúró lórí ayé mi o. Put an end to every cane of enemy. Ibi tí ayé ti ń nà mí, àìrọ́kọ ló fi ń nà ọ́, ò ní rọ́kọ. Àìrọ́mọbí ló fi ń nà ọ́, ò ní rọ́mọbí. Àìníṣẹ́ ló fi ń nà ọ́, ò ní níṣẹ́. Àìmọ̀ṣe rere ló fi ń nà ọ́, pé kéèyàn má ṣe rere ló fi ń nà ọ́. Olúwa, mú ẹgba ọ̀tá. Olúwa, fi ẹgba náà jóná. Olúwa, jẹ́ kí ẹgbẹ́ ọ̀tá jóná. Ẹgba tí ọ̀tá fi ń nà mí, ó yẹ bá ń fi jóná. Ìkàbàkàndà yàgàdà. Ó yá, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fi ẹgba ọ̀tá jóná nú ayé mi lónìí. Can somebody open your mouth and pray? Can you lift your voice to God? Sọ fún Ọlọ́run ní àárọ̀ kùtù àyí. Ẹgba tí ọ̀tá fi ń nà mí. Àìníṣẹ́ ni, certificate wá ń lé òfin ríṣẹ́. Àìrọ́mọbí ni, fífáyìn ló fáyìn, òrọ́ kọ. Minteke yàgàdà límbèrò sẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ẹgba tí ọ̀tá fi ń nà mí. Olúwa, bá mi dá ẹgba náà dúró ní orúkọ Jésù. Bá ń fẹ́ gbé ọ̀tá jóná lórí ayé àwọn ọmọ mi, kó o má gbádùn ọmọ. Ẹ bá ń fẹ́ gbé ọ̀tá jóná. Ó yá, lórí iṣẹ́ mi. Ẹ bá ń fẹ́ gbé ọ̀tá jóná lórí ìrìn àjò mi. Ọmọ náà, lanu kó o gbàdúrà. Orúkọ Jésù, ẹgbà ọ̀tá, Olúwa ju fi jóná. Ẹgbà ọ̀tá, Olúwa fi jóná. Ẹgbà ọ̀tá, Olúwa fi jóná. Ẹgbà ọ̀tá, Olúwa fi jóná. Ẹgbà tí ọ̀tá fi ń nà mí, ẹgbà tí ọ̀tá fi ń nà mí, ẹgbà tí ọ̀tá fi ń jẹ mí níyà ní orúkọ Jésù. Ẹgbà tí ọ̀tá fi ń pọ́n mi lójú. Àmọ́ náà, lanu kó gbàdúrà ní o. The Lord should send it on fire. Ó yẹ ju ẹfẹgbà náà jóná. Ẹ fi ẹgbà yẹn jóná o. Ẹ fi ẹgbà yẹn jóná o ní orúkọ Jésù. Ẹgbà, ẹgbàdúrà. Sọ fún Jésù láàárọ̀ yìí. Ẹgbà tí ọ̀tá tó fi ń nà mí, tó fi ń nà ayé àwọn ọmọ mi, ẹgbà àfojúrí ní orúkọ Jésù. Ẹgbà má ṣe rere, ẹgbà má ro rere mú ní orúkọ Jésù. Èyí tí ọ̀tá fi ń nà mí, tó fi ń nà mí, tó fi ń nà mí, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹgbà ọ̀tá lórí ayé mi gbogbo, ẹgbà ọ̀tá lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà. Fi jóná, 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 fi jóná. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹnìkan gbàdúrà. Ohun tí mò ń wò rèé. Sọ fún Ọlọ́run, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà mi, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi, Olúwa ká kúrò. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi gbogbo, Olúwa ká kúrò. Ẹ porúkọ Jésù níbi tẹ́ wà sẹ́. With everything that enemy have put in my life, gbogbo ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi sẹ́, Olúwa ká kúrò. Ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, with every stumbling block in my life, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà mi o mùkóbẹ̀rin sàdédè bókù pété kìtìyà ṣàdé bẹ̀rù sèké bẹ̀rù sèté díẹ̀dẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi o, ẹni máa Ísírẹ́lì, Olúwa gbé kúrò, Olúwa gbé kúrò. Every stumbling block that's in my way, every stumbling block that's in my way. Àní ńlá ni kò gbàdúrà kó bọ́ ǹdẹ́ ní àmọ́ sàdá kìdẹ́bì ń tẹ̀lé ṣàǹdọ́bẹ̀rù sẹ̀kẹ̀tẹ̀. Ohun tí ọ̀tá gbé dé ọ̀nà ayé mi, ẹni máa Ísírẹ́lì, ẹ gbé kúrò, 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 gbé kúrò. Gbàdúrà, gbé kúrò lóru èní ni. Ó bá ń gbé kúrò, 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 ó bá ń gbé kúrò ni o, ó bá ń gbé kúrò ni o. Eléyìí tó gẹ́nu ayé àwọn ọmọ mi, ó bá ń gbé kúrò ni o. Eléyìí tó gẹ́ lórí iṣẹ́ mi, ó bá ń gbé kúrò ní. Eléyìí tó gẹ́nu ọ̀nà mi gbogbo, ó bá ń gbé kúrò ní. Olódùmarè, wàá bá ń gbé kúrò. Olódùmarè, wàá bá ń gbé kúrò. Ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà ayé mi, ohun tí ọ̀tá èyí tó gbé dí ọ̀nà tí ò jẹ́ ríṣẹ́ ṣe, ohun tí ọ̀tá gbé dí ọ̀nà mi èyí tí ò jẹ́ rí ìgbé ìgbélú mi gbà, wọ́n fún gbogbo èèyàn ìkàbàkàndà yàyà ṣèǹdóbẹ̀rù ṣètètètè pàtẹ́tẹ̀ bárùkàpà lánàá kó gbàdúrà lónìí. Olúwa gbé kú ohun tí ọ̀tá gbé dí ọ̀nà mi ayé mi èyí tí ò jẹ́ nàró. Ó yá, màmá ń bolo wa, àǹtí, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, gbé kúrò, gbé kúrò. Wà fàánú wo ọ̀rọ̀ mi lónìí, fàánú wo ọ̀rọ̀. Mo ti ilé ti pẹ́ jù nù ayé mi, mo ti jìyà yìí tó mi na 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 na. Ó yá, mo jìyà yìí tó, mo jìyà yìí tó. Ó yá o, mo jìyà yìí tó ní orúkọ ayé ti ṣe ẹ̀yẹ́ mi tó lórí eléyìí. Wọ́n ti sọ̀rọ̀ mi tó, wọ́n ti sọ̀rọ̀ mi tó, bàbá, ní orúkọ Jésù. You told me after I suffer a little while. O sọ pé màá báyà yìí kú ní orúkọ Jésù. O sọ pé yàyà tún jà wọ́n máa mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà yìí tó o, bàbá mi, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, kò bá mi lára mu. Óyá, óyá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, kò bá mi lára mu. Ayé fẹ́ rí ògo rẹ nínú ayé mi, bàbá o. Ayé fẹ́ rí ọlá rẹ nínú ayé wa o, Olódùmarè ńlá. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù, kó bá mi lára àmúṣẹ́. Ìyà yìí tó, bàbá mi, ìyà yìí tó. Óyá, óyá, ìyà yìí tó, Jésù, kó bá mi lára mu. Óyá, ọmọ Ọlọ́run gbà. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, Olódùmarè, ẹ̀gàn yìí tó, Jésù, kó bá mi lára àmúṣẹ́. Ìyà yìí tó, óyá, óyá, ìyà yìí tó, Olódùmarè, ìyà yìí tó, Jésù, kó bá mi lára mu. Loneliness pọ̀ jù, Ọlọ́run mi. Àìláṣeyọrí pọ̀ jù, Ọlọ́run alààyè rẹ̀. Ẹ̀gàn yìí tó, bàbá mi o, ẹ̀gàn yìí tó, Olódùmarè, ẹ̀gàn yìí tó, Jésù, ó bá mi lára amú. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó láàrin ọ̀rẹ́, ẹ̀gàn yìí tó, Jésù, kò bá mi lára mu. Ó yá, wí tiẹ̀ Kóhùn kó dákẹ́ lórí iṣẹ́ rẹ ni mò ń wí. Ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, bàbá, ẹ̀gàn yìí tó, Jésù, kó bá mi lára. Óyá óyá, ẹ̀gàn yìí tó, ẹlẹ́dàá mi, ẹ̀gàn yìí tó, óyá óyá, ẹ̀gàn yìí tó, Jésù, kó bá mi lára mọ́. Ìyà yìí tó, Olódùmarè, ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, Jésù, kó bá mi lára. Óyá óyá, ìyà yìí tó, ẹlẹ́dàá mi, ìyà yìí tó, bàbá, ìyà yìí tó, Jésù, kó bá mi lára mu. Ọlọ́run ṣàánú mi, bàbá. Ọlọ́run ṣàánú mi lórúkọ Jésù. Mo ní kọ́lọ́run kó ṣàánú ayé rẹ ní kò wíṣẹ́. Ó yá ká ayé rẹ wò kó rí ìyanu. Ayé rẹ wò kó gba ohun rere. Anananana nanda yakaba. Ọwọ́ rẹ wò kó rohun rere mú. Olódùmarè, níbo ló fẹ́ kí n tún lọ tó bá yanjú rẹ̀, bàbá mímọ́? Anda yegebo mi ìbè lọ́wọ́ ọ̀tá, mi ìbè lọ́wọ́ ogun ìndàlẹ̀ àkàtà. Óyá óyá óyá, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, Jésù, ó bá mi lára mú. Ẹ̀gàn yìí tó, Ọlọ́run mi, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, Jésù, ó bá mi lára mu. Ẹ porúkọ Jésù. Olúwa, tó o bá yanjú ẹ̀ fún mi, ohun tó rí tó wù mí tó yẹ kó ṣẹlẹ̀ fún mi, ta ló wá fẹ́ fún mi? Ó mọ̀ pé mo nídìí ìwé ìgbélu yìí o, òkú sẹ́yìn kí n máa lọ́lé. Ó mọ̀ pé mo nídìí ìwé ìgbélu yìí. Olúwa, tó o bá fún mi lọ́mọ, ta ló tó fẹ́ fún mi lọ́mọ? Mo ti marry now, bàbá, mo ti lọ́kọ, mo ti láya, I have married. Wọ́n tó tó Ọlọ́run náà, èmi náà fẹ́ marry. Olúwa, mo fẹ́ marry náà. Ó wù èmi náà, sọ pé ó wù mí. Sọ fún Ọlọ́run, ìwọ náà ló ní kí n béèrè. Olúwa, ọkọ náà wù mí, aya wù mí, èmi náà fẹ́ láya lé. Loneliness pọ̀ jù. Olúwa, èmi náà fẹ́ business tèmi náà, mo fẹ́ kó ṣe rere. Ṣe bó ní iṣẹ́ ọwọ́ mi ló máa bùkún? Kí ló wá tún kù? Ìwọ tó ṣẹ̀dá mi ò dá mi fún yà. Gbogbo agbára kágbára ètí ń pe tèmi níyà, gbogbo ipákípá ètí ń pe ìdáwọ́lé rẹ̀ ń yà, gbogbo ẹ̀mí kẹ́mí, every spirit, every power, gbogbo agbákágbá ní àyíká àtàyídà rẹ̀, in anywhere in your life, agbára náà wọlé lórí ayé mi lónìí. Mangabago sato bẹ̀rẹ̀ kẹtẹ bẹ́ńdò bẹ̀rù sẹ̀tẹ̀ pẹ̀rù sẹ̀tẹ̀. Ó yá, lórúkọ Jésù, ipa òkùnkùn dasán, ìmọ̀ta dòfo. Ipa òkùnkùn dasán, ìmọ̀ta dòfo. Ipa òkùnkùn dasán, ìmọ̀ta dòfo. Porúkọ Jésù, ipa òkùnkùn dasán, ìmọ̀ta dòfo. Kó dasán, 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 dasán lórí ayé mi, dasán lórí ọmọ mi, dasán. Gbàdúrà, dasán. Gbogbo agbára tó ń jẹ mí níyà, dasán. Gbogbo agbára tí ń pọ́n mi lójú, dasán. Gbogbo ète òkùnkùn lórí ìrìn àjò mi, dasán. Olùgbàlà, sọdasán. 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 Kódasán, kódasán. Olùgbàlà, sọdasán. Olùgbàlà, sọdasán. Olùgbàlà, sọdasán. Olùgbàlà, sọdasán. Olùgbàlà, sọdasán, sọdasán. Bàbá, jọdasán nínú ayé àwọn èèyàn yẹn ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń fẹ̀gàn sí ọ, gbogbo agbára tó ń fi ẹ̀gàn sí ọ, ní orúkọ Jésù, gbogbo agbára tó ní pé ó kó máa já sẹ́gàn, gbogbo agbára tó ní kó máa já sí ìbànújẹ́, ní orúkọ Jésù, agbára náà wọlẹ̀, agbára yìí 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 wọlẹ̀. Gbogbo agbára tó pè tiẹ̀ ń gbèsè pé kò sóhun tó dáwọ́lẹ̀ kó já sí gbèsè ni, ní orúkọ Jésù, agbára yìí wọlẹ̀, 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 wọlẹ̀ lórí ayé mi, wọlẹ̀ lórí ayé mi, wọlẹ̀ lórí ayé mi, wọlẹ̀ lórí ayé mi, wọlẹ̀ lórí ọmọ mi, wọlẹ̀ lórí iṣẹ́ mi, wọlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára náà kó wọlẹ̀, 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 gbogbo agbára náà kó wọlẹ̀. Gbogbo agbára tí ń banú mi jẹ́, Ní orúkọ Jésù, wọlẹ̀, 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 gbàdúrà, wọlẹ̀. Gbàgbà náà kó wọlẹ̀ nú ayé ẹ lónìí. Gbàgbà kò ṣeé ṣe ní orúkọ Jésù. Gbogbo ipá kò ṣeé ṣe ní orúkọ Jésù. Gbogbo ipá kò ṣeé ṣe ní orúkọ Jésù. Lóru èní ni, lóru èní ni, ẹ bá ń gbá wọlẹ̀, ẹ bá ń gbá wọlẹ̀, ẹ bá ń gbá wọlẹ̀, ẹ gbá wọlẹ̀. Dùà dùà lórúkọ Jésù Olúwa wa. Ẹnìkan sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, aṣọ náà fàya, aṣọ ìtìjú tí ayé dáró mi, tẹ́ pé wọ́n tẹ̀ dáṣọ ìrú ẹ ò bá dà, aṣọ ìtìjú èyí tí ayé dáró ayé mi, aṣọ ìtìjú èyí tí ayé dáró mi, Olúwa fàya. Gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ìtìjú èyí tí ayé dáró mi, aṣọ ìtìjú èyí tí ayé dáró mi, aṣọ ìtìjú èyí tí ayé dáró ayé mi, aṣọ ìtìjú èyí tí ayé dáró mi, Olúwa fàya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàya. Aṣọ gbèsè èyí tí ayé dáró mi, pé kókó ṣáà máa jẹ gbèsè ni, pé kò dáwọ́lé kó bàjẹ́. Gbogbo aṣọ èyí tí ayé wọ̀ sí mi lọ́rùn ní kàpálì kàtàyàbà, aṣọ mọ́ ṣe rere, aṣọ mọ́ gbèrí, aṣọ mọ́ rore mú, gbogbo aṣọ ẹ̀gàn wọ́n rán fún ọ ni wọ́n rán fún ọ, fi wọ́n fi ta ọ lọ́rẹ ẹgbẹ́ ilé máa wọ̀ kiri ní tiẹ̀. Ilé àbàkán bẹ̀rù ṣètè yá. Every cloth of shame, every cloth of disappointment, Olúwa faṣọ náà ya, ẹ bọ́ lọ́rùn mi lónìí. Oyè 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 oyè, ilé àkàpírù ṣáìdà, ẹ bọ́ aṣọ ìyà lọ́rùn mi, aṣọ ẹ̀gàn yìí, ẹ bọ́nú ayé àwọn ọmọ mi. Wọ́n tún bẹ́ẹ̀ mú ìpèlè fún ọmọ rẹ náà, ẹ ọmọ ẹ náà, ìwọ náà gbà kó máa rán bíi ti màmá rẹ. Mọ́ndìlì kẹpẹrú sẹtẹ́lìà, gbogbo aṣọ táyé rán fún ọ, ìtọ́ni kọ́ ọmọ rẹ náà tún wọ̀ ní orúkọ Jésù. Ìkàbàkàtàyàbà, ó yá, gba aṣọ tí ń bẹ́nu ìran, ẹ faṣọ náà ya. Gbogbo aṣọ ẹ̀gàn yìí, ẹ fà ya, ẹ fà ya. Gbogbo aṣọ gbèsè, ẹ fà ya, ẹ fà ya. Gbogbo aṣọ tó fẹ́ dìran ní orúkọ Jésù, gbogbo aṣọ tó fẹ́ dìran ní orúkọ Jésù, gbogbo aṣọ tó fẹ́ dìran, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin arákùnrin kan náà, ogun ìran ó ga lọ́pọ̀lọpọ̀, ẹ gbàdúrà o. I think I was listening to a news. There's a popular man tẹ́ pé ó kú. I think I was just pé grandson ẹ̀, ọmọ ọmọ ẹ̀ náà, òun náà tún parẹ́ ẹ̀ náà ni. Kó náà tó ó ràn nǹkan. Mo ní ogun tí yóò bá ti borí, ó máa ń padà wá. Torí ogun tó bá jẹ lọ́nbì kan, kí ni mo tún àwọn pé àwọn tí mo máa ń rí wọn wọ́n bẹ̀ náà, àwọn ní àwọn bọ̀ lọ wọn nù, òun máa ń mú wọn ní gbogbo ìgbà ní jẹ́ kí òun tó padà lọ. Pẹ̀wọ́ tó bá tó yẹ kó tó bá dé, ó bọ́ lọ́wọ́, ó bọ́ lọ́wọ́ Jésù, á padà. Ogun máa ń bí ogun òkè ń kú. Jésù sọ fún wa, ó sọ pé ẹ̀mí èṣù yẹn á lọ, á lọ o, á wá fẹ́ padà wá, á wá wò pé ibi tóun ti máa ń mú jẹ òun jẹ wò bóyá òun tún lè rí nǹkan kan mú ń gbẹ, bóyá bí òun tún lè mú lá, òun tún lè ṣe mọ̀ kẹ́ẹ̀kẹ́. Ogun tó fẹ́ ṣe mọ̀ kẹ́ẹ̀kẹ́ lórí ayé rẹ̀, á ní ogun yẹn á lọ, ẹ̀mí èṣù yẹn á lọ, á wá padà wá. Arákùnrin bàbá bẹ́ẹ̀ parẹ́ náà ni. Ó gbé nǹkan àánú, ó ní gbé nǹkan àánú, nǹkan burúkú ó ní gbé àánú. Ọmọ ọmọ náà, òun náà gbé. Ọmọ kan ló lẹ̀bi, ọmọ kan ló bí. Ọmọ ọmọ ẹ̀ tó jọkùnrin náà, òun náà bá gbé nǹkan àánú bí bàbá bàbá rẹ̀ ṣe gbé nǹkan àánú. Ogun ìran nu. So wọ́n màmá, ohun tó bá ti notice nínú ayé ẹ̀, tètè máa gbà kó ló wá bọ̀ dànù kó fi jóná. Ìrìn àjò tó bá rìn tó wáyé kò dáa, wọ́n bẹ́ẹ̀ sọ fọlọ́run, ọmọ mi ò gbúdọ̀ rìnrìn àjò yìí o, ọmọ mi ò gbúdọ̀ rí o. Adẹ́dàá ṣẹ̀dá ni ọ́ bàbá, bá ń tó dáa tán bá kọ́ mọ́ mi, bá ń yí kúrò. Anything that you have taken note in your life, any journey of your life, pray to God. Ọlọ́run, má jẹ́ ọmọ mi rìn ilé tí mo rìn yìí. Gbogbo agbá tó fẹ́ mú ọmọ mi rìn, gbogbo agbá tó fẹ́ mú ọmọ mi rìn, bá mi gbẹ́ ogun náà lágbàwọlẹ̀. Kó mọ́ jù rí pé ah, lójú rẹ pé ah, kí ló tó lè ṣe mí? Ah, ló lè tí wàá ń ṣọmọ yìí. Ah, ẹ o mọ́jọ wọlé kó tó bẹ̀rẹ̀ sí gbàdúrà. You have a lot of to pray for. Pé àdúrà ò ń pọ̀ jù. You have a lot to pray for. Bẹ́ẹ̀ sọ pé ẹ máa gbàdúrà láì sinmi, láì sàárẹ̀ ní.
You have a lot. Ẹ kò ní mo fẹ́ gbàdúrà, everything is okay for me now. Ah, ṣùgbọ́n tó bá dé kó tó mọ̀ kó wàá gbàdúrà, kò ń lọ kíákíá bẹ́ẹ̀. Everything is okay, I'm just enjoying myself now. Kí mo fẹ́ gbàdúrà fún báyìí nísìnyí? Owó wà, mo ń jẹun, mo ń gún mọ́tò tó dáa, iṣẹ́ gidi wà, mọ́ tọ́ra rẹ̀. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ bàbá dé tó pé ẹ bá wa gbàdúrà o, àmọ̀ ìṣe wáyé tó máa contract prayer fún ẹ. Àwọn owó inú ilẹ̀ kó jọ tẹ̀lé bá mi lọ sórí òkè, àwọn olófẹ́ bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ lọ bí kankan, wọn náà ló gbà mílíkì. Ẹni tó lọ rí òkè fún ọ, mílíkì ló fowó rẹ jẹ. Òkè kọ́kọ́ àti kọ́kọ́ parí àdúrà tiẹ̀ náà. Ẹni ta ló lọ sórí òkè fún ọ gbàdúrà one hour? Ta ni ẹni náà? Akọ̀tẹ̀ kọ́ parí àdúrà tí gbogbo orúkọ Jésù dá àwọn ọmọ mi sí. Àwọn ẹni ta ló fẹ́ jìyà? Tọrọ kọ́ èló ló fẹ́ fún? Olúwa dá àwọn ọmọ mi sí, àwọn ọmọ mi ṣe rere, àwọn ọmọ mi kó dáa fún wọn. Ẹ jẹ́ bá mi bá kó 5 minutes kádùá parí. Sister kan, ẹ jẹ́ bá ń gbóhùn àdúrà sábẹ́ fún. Brother kan ní ń pè mí láti ibì kan, bóyá Amẹ́ríkà ló ti ń pè ní àbí, ẹ bá ń gbóhùn àbẹ̀ fún àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa súre fún, Olúwa súre fún, Olúwa súre fún, yóò rí ìyanu gbà. Jésù Olúwa wa ó lọ́nu. Ẹ ló mi kíní yẹn sì wà ń bẹ̀. Ó mọ nǹkan kan, ó gbàdúrà fún ara rẹ, ẹnu rẹ ló fi kọ́ ọ. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo aṣọ tí ayé dáró mi, káyì kàmbẹ́rì ṣáìdà wùlì káfíra kàtàlì pẹ́ẹ́rì tàlíà. Gbogbo aṣọ tí ayé dáró ayé mi lónìí, ìlì kàpẹ́rùsà, Olúwa fi jóná. Oyá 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 oyá, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo aṣọ tó ogun tó fẹ́ di ogun ìran, ìlì kàmbẹ́lù sàndẹ̀lẹ̀ kàpẹ́rù sàdíà. Gbogbo tó fẹ́ di ogun ìran náà ayé mi, gbogbo tó fẹ́ di ogun ẹ̀jẹ̀, oyá oyá, àtẹlẹ tó ti dì í, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń bọ́ sọnù, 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 ẹ bá ń bọ́ sọnù. Ó yá ó yá ó yá ó yá, ẹ bá ń bọ́ sọnù. Ogun wọlé wọlé sẹ, àní wọlé. Ogun tí ò fẹ́ kí ríṣẹ́ ṣe, mo ní certificate Olódùmarè. Gbogbo tí ò tí certificate mi sọ mí, mo rìnrìn àjò. Ogun tí ò fẹ́ kí ìrìn àjò gbè mí, ó yá ó yá, mo dá business lẹ̀. Ogun tí ò fẹ́ kó dàgbà, ó yá ó yá, gbàdúrà. Ilẹ̀ àkàtàkàtà máa ń dàdàdàgàdàgà, ó wà lórílẹ̀‐èdè. Ogun tí ò fẹ́ kí ríwèé ìgbélu yẹn, every battle mo bímọ. Ogun tí ò fẹ́ kí n gbádùn àwọn ọmọ mi, ó yá, màmá, gbàdúrà. Ẹsẹ̀ láṣẹ wọlé wa, àṣẹ wọlé ní kẹsẹ̀, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bóyá bèrè ohun tó fẹ́ máa sórí ọ̀fẹ́, bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí májẹ̀mú ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ lórí mi o. Ẹ̀gàn ò gbúdọ̀ bá mi kalẹ̀. Olúwa jọ̀ọ́, jẹ́ kí májẹ̀mú ọ̀rọ̀ rẹ wá sí ìṣẹ́ lórí mi. Ìyà ò gbúdọ̀ jẹ mí. Olúwa jọ̀ọ́, jẹ́ kí májẹ̀mú ọ̀rọ̀ rẹ wá sórí ayé mi. Ojú ò gbúdọ̀ tì mí. Mi ò gbúdọ̀ dẹ́ni ìyà láwùjọ. Ó ti ń bọ̀ ọ̀rọ̀ rẹ̀, ó mọ̀ pé kí nǹkan kan ṣe, àmọ́ ọ̀rọ̀ rẹ ò gbúdọ̀ dọ́rọ̀ yẹ̀yẹ́ mọ́. Wọ́n sì ń sọ lẹ́yìn rẹ ni tó múra dáa, ó sì ń bọ̀ wájú ẹ̀. Ilé àkàpírí ṣáìdà, wọ́n ń sọ, wọ́n máa sọ lẹ́yìn yẹn, wọ́n sì ń tijú olúwẹ̀ ni. Má jò gbọ́, má jò gbọ́. Ìjọ tó bá jẹ́ wá máa wo máa kẹ́ ẹ sọ́kàn, ẹ sọ́kàn, ẹ má jò kó tiẹ̀ bá wa, ẹ má jò kó tiẹ̀ bá fún lówó, má fún lówó, ẹ má fún lówó, má rẹ pẹ̀, má rẹ pẹ̀, má rẹ pẹ̀. Wọ́n sì ń sọ lẹ́yìn ni pé ìgbà tí mo rí pé kíní kan, ojú rẹ̀, wọ́n á sọ ṣojú, wọ́n á tẹ̀sí bólú ẹ̀ gan. Ìwọ tó yẹ pé òkúrọ̀ ọkọ náà ló fà á. Orí kan ní o mọ́lẹ̀ bóyá ń ṣe ẹ nì tó bá mọ̀ ṣe bóyá ń ṣe ẹ. Àní sọ fún Ọlọ́run ò ní bí bó ṣe wí yẹn náà. Èmi bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ náà ni. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Èlò bí wọ́n ó wọnú lé lọ sunkún nù. Anna, Ọlọ́run tó gba Anna lọ́wọ́ ẹkún, ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run tó gba Anna lọ́wọ́ èṣe, ìwọ tó gba Anna lọ́wọ́ ẹkún rẹ̀, ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó gba Anna lọ́wọ́ ẹ̀gàn, gbà mí, gba èmi náà. Ọlọ́run Ísírẹ́lì, ìtàn sọ pé ó gba Anna lọ́wọ́ ẹ̀gàn rẹ̀. Ìgàbàkà tàtàtàtà rẹ̀ bàkàṣàdà ṣètò pẹ̀rúṣètè pẹ̀rúṣètè. Orúkọ Jésù, mọ̀kọ́ bẹ̀rù sàtó bẹ̀rù sàtà. Orúkọ Jésù, ìwọ Ọlọ́run Ísírẹ́lì tó gba Anna lọ́wọ́ ẹkún, ó yá ó yá ó yá ó yá ó yá, tó gba Anna lọ́wọ́ òṣè rẹ̀, gbogbo ìgbà ní sọ̀rọ̀ sí oníjẹkújẹ mẹ́ kàtàkàtàkàtà orí wọn wà tí ọ Bó ni wọ́n ṣe wà àti ẹ̀ta ló mọ̀ ọ́ jẹ́ òkú jẹ́ sórí bí edé ni. Ó rí nǹkan kan mọ́ látijọ́ yẹn náà. Àjọ ta ti ń wá òkùnkùn rí nǹkan kan, ta ni ń bọ̀ ọ́ jẹ́? Ayi màkàrí kàpẹ́rì sàdá ẹ oúnjẹ abágbé lẹ̀ kò lè jẹ́ mọ́. Ẹni wo ló fẹ́ fi jẹ́? Pàtó tó ti sọ̀rọ̀ sórí ẹ̀, ẹ̀yin ọmọ, ẹ lọ gbé yòókù kẹ́ ẹ jẹ́ ń tiyín, oúnjẹ kú jẹ ni. Ayi kàpírù ṣáìdà bó kàtà wọ́n tó gbá nà lọ́wọ́ ẹ̀gán rẹ̀. Ah, wọ́n tó gbá nà lọ́wọ́ ẹ̀gán rẹ̀, ó gbà lọ́wọ́ ẹkún rẹ̀, ó gbà lọ́wọ́ ṣe ẹ gba ayé àwọn èèyàn yìí. Bàbá mi o, ríbàkúndà rúṣàtà láàárọ̀ yìí, gbogbo ẹni tó wọnú àdúrà ẹ̀ wá, èyí tó lọ́pọ̀ fẹ́ ṣe nìyẹn, ó lọ fẹ́ tú àwọn èèyàn lẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹni tó wọnú àdúrà ẹ̀ wá, everyone that you enter this prayer, k'Olúwa kó gbà ọ́ lọ́wọ́ ẹkún rẹ̀, k'Olúwa kó gbà ọ́ lọ́wọ́ òṣè rẹ̀, lọ́wọ́ ẹ̀gàn rẹ̀. Ọlọ́run kó gbà yín, Olúwa kó gbà yín. Ẹkún rẹ̀ ò gbúdọ̀ bá ọ jáde o, ẹkún rẹ̀ ò gbúdọ̀ bá ọ jáde. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run o, ẹ mú ogun náà sọ, ẹ mú ogun náà mọ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹ gbé gbogbo ogun ayé wọn dè áńdàlàbàkàtà. Ẹ lọ pẹ̀lú ìdáláre, ẹ lọ pẹ̀lú ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹni tẹ́ wọnú àdúrà wa, ẹ lọ pẹ̀lú ìṣẹ́gun. Ohun tẹ́ ti ń retí kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ohun tẹ́ ti ń kalẹ̀kùn rẹ̀ kó ṣí. Ohun tẹ́ ti ń retí kó ṣẹlẹ̀ ní ayé yín fún rẹ̀, what everything that you have been believing God for, that you have been trusting God to happen in your life, ní orúkọ Jésù, ó yá, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ẹ̀rí rẹ̀ mú o, ẹ̀rí rẹ̀ mú o, ẹ̀ráyọ̀ gbà, ẹ̀rí rẹ̀ mú o ní orúkọ Jésù. Ẹ̀ ní gbàdúrà lásán, ẹ̀ ní wá lásán. Ọlọ́run kó dáhùn, Olúwa dáhùn, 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 dáhùn. Ṣe, ṣe bàbá, ṣe bàbá nínú ayé àwọn èèyàn yẹn, fàyè wọn dára. Ó lẹ́yìn tí ń béèrè ní rí gbà. Ẹ sọ fún Olúwa, mú béèrè o. Sọ fún Jésù, Olúwa, ó sọ pé ẹni tí ń béèrè ní rí gbà. Olúwa, mo béèrè o. Olúwa, mo béèrè o. Ò bá rán létí. Olúwa, mo béèrè o. Gba tinú mi wù. Ó mọ̀ pé àánú Ọlọ́run wà, òun ló fi tẹnu mọ́ àánú. Ó ń quote scripture ní Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ó mọ̀ pé ó ti gbọ́ pé aláàánú lọ́lọ́run, ló fi tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn pé aláàánú ni ẹ, mo gbọ́ bẹ́ẹ̀ o, ṣàánú, kò sọ nǹkan mi o, ṣàánú fún mi. Is quoting scripture. Èyí kaba kàtàkàtà. Ó mọ̀ pé àánú Ọlọ́run endure forever. Ìwọ náà sọ fún Jésù, mo béèrè o, mo béèrè o. Ó ní kí n béèrè, mo béèrè o. Ó ní ẹni tí ń béèrè nírí gbà. Mo béèrè o. Olúwa, mo béèrè. Olúwa, ọwọ́ ẹ mo ti béèrè. Mi béèrè fi ọ̀tá mi lẹ̀, èmi àti ẹni bàbá. Ingalabaku ṣàtó bẹ̀rù sàtẹ̀. Èmi àti ẹni bàbá. Ó yá, sọ fún bẹ́ẹ̀. Èmi àti rẹ ní bàbá. Ìwọ ló ní kí n béèrè, mo béèrè. Ayé ń dí mi lọ́wọ́, bá mi ṣẹ́gun ẹ̀ nípa rúṣàtà yẹ̀dẹ̀. Olúwa dáhùn. Ọ̀rọ̀ yín kó já sí ìyanu, ọ̀rọ̀ yín kó gba ojútùú. Ohun tẹ́ sọ lẹ́nìí kó rí bẹ́ẹ̀. Ogun náà kó padà, ẹ̀ ní gbúrò rẹ̀ mà. Ogun náà dogun ìbá ó ṣẹ́ pátá, ọ̀nà àbáyọ rẹ̀ là. Ẹnikẹ́ni tó lówó wà nígbà èèyàn tá a bínú obìnrin, èyí tó rìn lórí ilẹ̀, èyí tí ń mu omi, èyí tí ń gba fẹ́fẹ́, ẹ̀dá Ọlọ́run kan tó Sátánì gangan ni. Èyí tó lówó ò ní gbà, ẹni tí Ọlọ́run ṣẹ̀dá rẹ̀, èyí tó ti ayé rẹ̀ pé òun ò ní jẹ́ o lọ. Èmi sọ ní orúkọ Olúwa lónìí, nípa agbára Ọlọ́run, ẹnikẹ́ni tó bá jẹ́, Olúwa kó dìgbòlú. Àmín. Ṣàmì dáadáa. Anyone that see your life that is tormenting you, anyone that see your life pé kò sí ọ̀nà, anyone that see your life pé àstóun bá wà lórílẹ̀‐èdè aláàyè pé òun ò ní gbà, àkókò wa ti tó kó wa lọ. Ẹnikẹ́ni tó ti sọ pé lórílẹ̀ tó as long tóun bá wà lórílẹ̀ ilẹ̀ alààyè, tó ló dá májẹ̀mú ẹ̀yẹ lórí ayé tiẹ̀ pé as long tóun bá wà pé òun ò ní rí, Olúwa wá ránṣẹ́, Olúwa rán níṣẹ́. Àmín. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Àmín. Agbára rẹ̀ kó dasán. Àmín. Ọ̀tá rẹ̀ kó ṣera rẹ̀. Àmín. Ọ̀tá rẹ̀ kó ṣera rẹ̀. Àmín. Ohun tó ṣe lórí ayé rẹ̀ ti tó. Ìdí tí mo fi wá nù láti wá sọ bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ogun ayé rẹ̀ ṣíwọ́. Àmín. Ìjà tó ń jà ní orúkọ Jésù, ó dópin. Àmín. Ẹ̀gàn táyé fi ń ṣe ọ́, ìkàtà kàbàrúsàtà, ní orúkọ Jésù, ó dópin. Àmín. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí. Àmín. Ó yá, bẹ̀rẹ̀ sí rí ìyanu. Àmín. Begin to see the miracle. Amen. Begin to see the miracle. Amen. Begin to experience the miracle. Amen. Ìyanu yìí kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Amen. Ìyanu yìí kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Amen. Ẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu yìí. Amen. Ẹ bẹ̀rẹ̀ sí rí ìyanu yìí. Amen. Ẹ bẹ̀rẹ̀.
Sí rí ìyanu yìí. Àmín. Látòní lọ, ohun tí mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí rí láti ṣiṣẹ́ lọ, mo pa ní àṣẹ ni, ìyanu ńlá, a miracle, ọwọ́ agbára ńlá, ọwọ́ ògo ńlá, ọwọ́ àṣeyọrí ńlá, ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí rí. Àmín. Kó di mímọ̀. Àmín. Kó farahàn. Àmín. Kó pọ̀ sí. Àmín. Kó di ńlá. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Let us put in mind that the prayer continue by God's grace to tomorrow morning, and the Lord Jehovah God will help us in Jesus' name as we continue in our prayer in the morning by 6 a.m. So the Lord Jehovah God will bless you. As you journey this week, the Lord God of heaven will favor you. The Lord will go with you. Gbogbo tẹ́ máa yà sí, Olúwa bá ń yà síbẹ̀. Ẹ ní kàgbákò, ẹ ní rí ibi o. Coronavirus kò ní mọ̀, kò ní mọ̀ tọmọtọmọ, o ò ní bá lọ. Wàá ayọ̀ ṣẹ́gun lórí coronavirus. Wàá wà lára àwọn tó máa yọ̀ ọ́. Ìgbà tá a máa yọ ayọ̀ ṣẹ́gun lórí coronavirus yìí, wàá wà lára àwọn tó máa yọ̀ ọ́. Ọmọ rẹ̀ á wà ń bẹ̀. Ẹ gbogbo àti a máa mọ̀ pé a sì máa yayọ̀ ṣẹ́gun lórí coronavirus yìí. Olúwa á disgrace ẹ. Ẹ ò nú àwọn tí ó yayọ̀ ṣẹ́gun yẹn, ayé á wà ń bẹ̀, ọmọ á wà ń bẹ̀, ilé ẹbí á wà ń bẹ̀. Gbogbo alájọ máa yayọ̀ ṣẹ́gun lórí coronavirus yìí. Bá borí ẹ̀, ẹ̀ borí ẹ̀, Olúwa lè dànù. Ọlọ́run yóò fún àwọn èèyàn ní ọgbọ́n. Ẹ̀ Ọlọ́run yóò kà kúrò. There will be wisdom of God to man to do this. In Jesus' name we pray. Amen. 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 And I told you, you can subscribe to the channel. You can subscribe to YouTube. You can click follow Festus. Just type Festus Akindele, not Akoko Ayomi there. And also you can follow on Facebook. That Facebook, follow on the three page, follow on Festus, follow on Akoko Ayomi. Just follow, just follow. So anytime when we are live, you can get notification on both, whether Akoko, like in the morning, I'm going to use Festus. I use the English for Festus. I use Yoruba. No, I want to be trying to be using Showers of Blessing too, because I Showers of Blessing page, apart from the Festus himself. So if you people follow on Showers of Blessing, I'll begin to use Showers of Blessing too. So you can go and follow on Showers of Blessing. So I can come on different page to us. And the Lord Jehovah God will bless you in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù lọ wa kó bọ́ gbé o, àlàáfíà kó jọba o. Eléyìí tó sọ lọ́rùn tó sọ láàárọ̀ yìí, ah, òjò kì í rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Ìbọn Ọlọ́run ló bá sọ̀rọ̀. Ọlọ́run tí èèyàn bá bá Trump sọ̀rọ̀, ah, bó ṣe fún èèyàn á rí ẹ̀ díẹ̀, á sápá. Mélòó mélòó ìwọ Ọlọ́run tí gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ rẹ̀? Mélòó tí bá bá ẹlòmíì ó bá bá Bill Gates sọ̀rọ̀, tó ń bá tẹ̀lé pàdé ẹ̀, tó bá mọ mọ́kànnà, tó bá bá yá nǹkan lù mí, ẹ bá mú check ẹ tó ra kọ́. Mélòó mélòó wọ́n tó ní gbogbo nǹkan lọ́wọ́? Ah, a gbọ́dọ̀ bá ọ sọ̀rọ̀ ká má rí, ó tóbi jù bẹ́ẹ̀ lọ. A gbọ́dọ̀ ké pè ọ́ ká má wà rí, ká má rí ìyanu. Ó ti tójú, Olúwa, ó ti tóbi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ká bẹ́ẹ̀ sọ̀rọ̀ ká má wà rí nǹkan kan. Mo mọ̀ pé ìgbàgbọ́ ó láti wà lọ́dún, ṣùgbọ́n nítorí bí ìwọ ṣe tó, nítorí pé bí ìwọ ṣe tó, wà wá ó yá wa ṣe ìyanu lónìí. Má tiẹ̀ ro tiwa, gbàgbé ń pa àyà nígbàgbọ́. Bí ìwọ wá ṣe tó, bó ṣe tó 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 tí ààrẹ nìkan kan tó tó wọ̀ tún tó wò sí, tó sọ pé tó you swear by your name o you by your own self. Jẹ́ kí a wá rí ìwọ la bá sọ̀rọ̀, ó ti tóbi. Kí ló ní ní ìkáwọ́? Kí làwọn èèyàn sọ fún ẹ tó ò lè ṣe? Ẹ wá wo gbogbo ṣe tó. A wá sọ pé gbogbo ògo àti ọlá abẹ á dà padà fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. Thank you for coming. God bless you. Bye bye. God bless you. Thank you.
Kò rí nǹkan kan. Ẹni tí ò rí mi kò ríṣẹ́ Ọlọ́run.